Ah, madam, kí ló ṣe mọ́tò?
Nǹkan tó ṣe ó kàn déédéé ní fault lórí
Ah, ah, ó tuntun tó mo fi máa wọ mọ́tò yìí.
Last week la ṣẹ̀ṣẹ̀ rà, last week ló ṣẹ̀ṣẹ̀ rà.
Kai, ara kan tí mo máa sọ fún yín, àwọn kan ló tà fún yín.
Ìlà àwọn dealer ló tà.
Ẹ ara kan tí mo sọ fún yín. Ẹ lọ́la, ó ní change èlò lẹ̀ fira mọ́tò lẹ́nu amúlọ́mọ́. Ẹ ara ti kó àwọn mọ́tò gidi, àwọn mọ́tò tuntun tuntun, cháchá àti kó dé.
Bẹ́ẹ̀ni, Dalat Motors Limited ní ilé-iṣẹ́ wa, oríṣiríṣi àwọn mọ́tò la ní, èyí tá à ń tà lówó tí ò gúnpá. Kò sí ìrìtẹ́ wá wá tí ẹ kò rí. A dẹ̀ tún rí àwọn product mọ́tò lóríṣiríṣi. Bóyá brand new one lẹ fẹ́ ni tàbí tòkunbọ̀ tàbí fairly used, ẹ̀yin ẹ má mikàn. A dẹ̀ tún láwọn mọ́tò lóríṣiríṣi bíi Toyota, Honda, Hyundai, Mitsubishi, BMW, GMC, Jaguar, Ford, Lexus àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bóyá ẹ̀yin wá wà ní ìlú Òṣogbo, Port Harcourt, Àbújá, Ìlọrin, Ògbómọ̀ṣọ́, Àkúrẹ́, ibikíbi tí ẹ lè wà, ẹ má mikàn, ẹ̀yin ṣáà ti gbá wa láago lórí ẹ̀lú ẹ̀lú wa, àbí kẹ́ ẹ text message wa lórí email wa. Ẹ má ṣe yọnu, ẹ bá wa dòwò pọ̀ lónìí. Oníṣẹ́ ọwọ́ ni yín ni tàbí olóṣèlú, church, ministry, school àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá, kò sírú mọ́tò tẹ́ fẹ́ èyí tá ò ní fún yín, a ó dẹ̀ ta fún yín ní owó tí ò gúnpá. Ẹ ṣé.